That's a federal road o. Ayé independence máa bàjẹ́ ni, kò ní dá fún gbogbo yín olórí burúkú. Ìyá grandma yín ló ń wọ́ lórí irin yẹn o. Tí màmá bá jábọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ máa ní 4 naira, kò ní dá fún yín o.
Ẹ máa kámẹ́rà gbogbo.
Kàmá kámẹ́rà lùdàn kan, kí ló kàn yín? Fóònù yín ló mú dání ni.
Èmi tí lè ní sọ tèmi ni ẹ̀ náà.
Ẹ fóònù yín ló mú dání àbí kí ló fi ṣe yín?
Ṣé because did I mention your name? I didn't mention your name.
Must you talk?
So I must talk.
Okay.
I have freedom to this thing. So
Express, because you don't even know your freedom. If you know your freedom, If you know your freedom, is this thing not meant to be seen outside?
But that's what I'm telling you, the right thing. It's not everything you see you have to record.
It's not we say everything you see. You are a fool for telling me that. You must be a fool. And now he said it's not everything I see. Is it a right thing?
Ọ̀rọ̀ tó sọ jáde nìyí.
Only it's not everything I say I must camera.
Mo ní sí òkú kẹtẹ́ bá rí lẹ́ máa record. Mo ní àbẹ̀.
Is this not work to be camera? Ṣé ilé yóò work kéèyàn rí record ẹ̀? À ń ṣe independence olórí burúkú lè ní oní pé kí n má camera ṣọ́rọ̀ lè ń sọ yẹn. Àdẹ̀wà Nàìjíríà. Ọ̀yàn risk life wọn báyìí, oní kí n má camera. Àwọn olórí burúkú wà láàbùjá, wọ́n ṣe independence, wọ́n ń jó, wọ́n ń dùn, inú wọn ń dùn.
Wàhálà yìí ń kọjá.